Ah, sàlámà lẹ́kùn o. Ẹ má bínú, ẹ má lọ́rọ̀ yóò kàn mí, kò kàn mí lóòótọ́ náà, torí Christian ni mí. Àmọ́ bí tó ti gbà kàn mí ní ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n sọ pé Nájímù Pẹ̀rọ̀ ó ń fi wọ́n lọ́kọ, àwọn ọmọ 12 years. Kí ló dé? Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin ẹlẹ́sìn Islam, ẹ̀yin tẹ́ wà lókè, ẹ̀yin tẹ́ mọ̀ ju àwa, ẹ̀yin tẹ́ mọ̀ ju Christian lèmi, ẹ̀yin mọ̀ ju àwa lọ. Ẹ bá wádìí Pẹ̀rọ̀. Alájà Hamzat ti ń pariwo, ó ní nǹkan tí Pẹ̀rọ̀ ń ṣe ò dáa. Christian lèmi, ẹ bá ọkọ tẹ́mi mọ̀ tí ò dáa, tẹ́mi dẹ́ ń sọ pa ẹ̀ ni pé lẹ́yìn kí ọkọ àwọn ọmọ kan síbì kan kó wọ́n máa sọ fún wọn pé ìwé ò dáa. Sẹ́yìn ò ti mọ̀ pé ó ti ń ṣe, ó ti fẹ́ develop, ó ti manufacture àwọn Boko Haram nìyẹn? Ẹ̀yin olórí Islam, ẹ̀ dẹ̀ dúró síbì kan, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Ok, ah, sọ pé ok, ní ìsìn ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Ṣé nǹkan tí Pẹ̀rọ̀ ṣe, ṣé nǹkan tó dáa ni? Ẹ sọ dáadáa, nǹkan tó dáa ni o. Islam ní pé ká máa fọmọ ọdún 12 lọ́kọ o. Islam ní pé ká máa lọ sílé ìwé o. Islam ní pé owó ò dáa o. Ẹ̀yà ká sọ tó ibi ọgbọ́n àwọn afáàmì tèmi mọ̀, wàhálà wọn lo mọ́tò. So wọ́n tẹ́lẹ̀ kọ́ sọ pé owó ò dáa, káyọ̀ kéyìn ọmọ lọ kíyà rẹ̀, ó ní kó gbowó kó fọ mọ́tò, ó lóun ò lè gbà, àwọn gbọdọ̀ owó òun lójú. Ó tún kó wọlé ẹ̀sìn òdì, ó kó wọlé yìí Kùránì. Ẹ̀yin tẹ̀lé lórí Islam, ẹ̀dẹ̀ dúró, ẹ̀dẹ̀ wò wọ́n ràn, ẹ má wò wọ́n ràn. Àwọn wọ̀nyí ń pariwo ní gbogbo ìgbà. Alájà Hamzat ti ń pariwo, alájà kejì náà ti ń pariwo, wọ́n pariwo ní kí n máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ sì wá dúró ná, ẹ dúró ná. Kí ló ṣẹ́rù ń bá yín ni? Ẹ fẹ́ kópa yín. Ìgbà tí ẹ̀yin wá kó ẹ fẹ́ kópa yín, àwọn ọmọ tó wá ṣe báṣẹ̀báṣà yín kọ́, táwọn tí wọ́n dẹ̀ bí àwọn òbí wọn dákọ́ lọ mú wọn bẹ̀. Àwọn tó wọ́n bà lórí jẹ́ nǹkan tó wọ́n bá kọ́ṣẹ́, ìjọba ti lọ sọ́dọ̀ Nájímù Pẹ̀rọ̀, ìjọba ọmọ náà tó délé wọn mọ́. Ìyín wọn wá ti wá dùn mí bí òsàn àwọn ọmọ ọdún 12 tó ń fi lọ́kọ, àwọn ọmọ kéékèèké, wọ́n ní kó má lọ sílé ìwé mọ́, pé ìwé ò da, education is not good. Ẹ gbọ́, ẹ gbọ́, sí Islam ló ní pé ká má lọ sílé ìwé, pé ìwé ò da? Islam tó ní pé ká máa wá ìmọ̀ kún ìmọ̀, ẹ tó ní pé ìmọ̀ ló láàdín ní ọgbọ́n ògbé, kí wọ́n ló pè ní mọ̀ síbẹ̀? Education náà wá fi mọ̀ gbogbo ń gba Quran ti ní English version nísìn, gbogbo ọkọ la máa sọ Arabic. Tí ọ̀rẹ́ mi ti máa sọ́dọ̀ ẹ̀ báyìí, wáyé pé bí mi bẹ́ẹ̀ mi wá á ní gbàgbà Quran kò kà English version ẹ̀ má kà á. What are you saying? Kí lè ń sọ yìí? Kí ló tẹ̀ ẹ̀dá sọ̀rọ̀ yìí? Ṣé ẹ̀ mọ̀ ń pa ẹ̀ ní gbogbo ẹ̀ lórí Islam? Ṣé ẹ̀ mọ̀ ń pa ẹ̀ ní? Mo sì mọ̀ pé ẹ̀ mọ̀ ń pa ẹ̀ láéláé, torí Islam kò ní pé ká máa kó èèyàn kan síbi kan ká sọ pé education ò dáa. Islam kò ní pé ká kọ̀yìn bàbá sọ́mọ, ká kọ̀yìn ọmọ sí bàbá. Islam kò ní ká máa múyàn sìn. Kò sọ bẹ́ẹ̀. Ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ bá wa dá sí i, ẹ má bẹ̀rù ẹ̀ mọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ṣé kò tí Nájímù Pẹ̀rọ̀ ń ṣe, ṣé nǹkan tó tọ́ ni? Kò kàn mí, Christian lèmi. Ẹ̀yin ọba ilẹ̀ yìí, ẹ bá wa dá sí i. Àmọ́ tí bá ní kò kàn mí, kọ́ ọmọ mi ò sí ń bẹ̀, ọkọ mi ò sí ń bẹ̀, ẹ̀gbọ́n mi ò sí ń bẹ̀, àbúrò mi ò sí ń bẹ̀, ṣé mo mọjọ́ ọ̀la ni? Ẹni tó kàn ló mọ̀. Tẹ́ni tó dé lárí o, àmọ́ tẹ́ni tó ń bọ̀ o. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kábíyèsí o, ẹ bá wa dá sí i. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ bá wa dá sí i. Gbogbo ẹ̀yin lórí mùsùlùmí, ẹ̀yin lórí Islamic ilẹ̀ Yorùbá, ẹ bá wa dá sí i. Ẹ má jẹ́ kó bá wa borí àwọn ògo ọ̀la wa jẹ́. Ẹ jọ̀ọ́, governor wa Ṣèyí Mákindé, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Governor wa dẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ yìí o. Ó fẹ́ kẹ́yìn tẹ́ ẹ jẹ́ inú ẹ̀sìn yìí, ó fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ní ẹ sọ̀rọ̀. Ṣé nǹkan tí Nájímù Pẹ̀rọ̀ ń ṣe, ṣé nǹkan tó dáa ni? Àwọn abẹ́rẹ́ dẹ̀ sunkún, wọ́n sunkún sínú pàwọn ọmọ àwọn wà ń bẹ̀, wọ́n wà nínú ìgbèkùn Nájímù Lẹ̀rọ̀. Ẹ sì dúró bí Nájímù Lẹ̀rọ̀ àbí Pẹ̀rọ̀ ni, ẹ sì dúró, ẹ sì sọ kọ̀kọ̀ sí i tó dùn mọ́ yín bẹ̀ sẹ́yìn lẹ́ràn ni. Ẹ wá máa gbọ́ o, ẹ̀yin ṣe tí yàwó ṣe tiwa báyìí o. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ bá dá sọ̀rọ̀ Nájímù Pẹ̀rọ̀, Adépẹ̀yìn lẹ́ràn nu o. Adépẹ̀yìn gangan yìí, ìjọba lẹ́ràn ni o. President Buhari, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ̀ dá sọ̀rọ̀ Nájímù Pẹ̀rọ̀ tó ń bá yà àwọn ọmọ wa jẹ́, Adépẹ̀yìn lẹ́ràn nu wo. Ẹni kọ́ bá yín manufacture àwọn Boko Haram, àbí manufacturer lòún ṣe ń bẹ̀. Wọ́n fẹ́ pe ẹjọ́ ẹ rẹ́fẹ̀ ní kí n pè yín ni, bóyá pásítọ̀ yìí bí àkìlẹ̀ ni pé ẹ Mr Sunday Igboho, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé kí tó dé dárúkọ yín, èmi mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Ọlọ́run ọba ń gbọ́ mi ìmọ̀ mi rí yín rí, àwọn gbogbo fídíò yìí ti máa ń wò, ẹ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ẹ dẹ̀ súnmọ́ àwọn ẹlẹ́sìn yìí. Ẹ bá wa dá sí i. Àáfàá Ṣítù, àáfàá Sunday, àáfàá Ṣítù náà ni mo máa ń wò. Ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin aláàjì, ẹ̀yin aláàjì, ẹ̀yin àfà tẹ́ wà lókè lókè, tẹ́ mọ̀ pa Islam, tẹ́ mọ̀ Islam gidi, ẹ bá wa dá sí. Ṣé kò tí Nájímù Pẹ̀rọ̀ ń ṣe tó ń fa ọmọ ọdún 12 lọ́kọ? Àwọn olóbí àwọn ọmọ yìí, àwọn olóbi wọ́n níyàwó kú síbẹ̀, ọmọ kú síbẹ̀, ó ní wọn ò sọ fáwọn family gan, àwọn ọmọ pẹ̀ wọn já. Kílẹ̀ wọ́n bá wa ṣe sí i? Nàìjíríà yìí, èèyàn lè ṣe bó ṣe wù ú. Ẹ bá wa dá sí ẹjọ́ tí yóò ní bàjẹ́. Ẹ bẹ lábẹ́bẹ́, ẹ bá wa dá sí i. Ẹ ṣe mo dìbò kó bá ṣe sọ èèyàn, ẹ bá wa dá sí i. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, ẹ̀yin alágbára, ẹ bá wa dá sọ̀rọ̀. Ìyàwó lágbára kankan. Àwọn òbí yìí ń ké, wọ́n sunkún, wọ́n sunkún sínú, they are crying, wọ́n sunkún. Ẹ bá wa dá sí i tí yóò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Ẹ ṣé o. Ẹ̀yin tẹ̀lé wo fídíò yìí, ẹ bá wa share fídíò yìí o. Ẹ bá mi share fídíò yìí káàkiri kí wọ́n gbọ́, káwọn ìjọba yìí kó bá wa dá sí i. Èmi ò mọ̀ yàn ẹ̀pù kan tí mo lè ṣe náà ni kí n ṣe fídíò yìí. Mi lówó, mi ì mọ̀ yan, àmọ́ mo lọ́lọ́run.